Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní nice, pé kíyàn nice. Ó dáa kíyàn nice torí ó wà nínú Bible náà pé kí a fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí a ṣe fẹ́ràn ara wa. Ṣùgbọ́n kò sí nínú Bible pé ká fẹ́ràn ọmọlàkejì wa ju ara wa lọ. And we can't burn ourselves to keep anybody warm. A lot of times, àwọn èèyàn máa nice, àwọn kan máa rí pé o nice, wọ́n ní, "Ah, that person, pé she's very nice or is very nice." But most of the time, you don't have to prove it to anybody that you are nice, because àwọn míì ò ní rí, kò sí nǹkan tó lè ṣe fún wọn, wọn ò lè rí pé o nice. O ò bá gé orí ẹ kó gbé sórí àwo fún wọn, wọn ò lè rí pé o nice because wọn ò fẹ́ rí. Bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, wọ́n ní, "Many are not blind, but they cannot see." Wọn ò fẹ́ rí torí pé ìgbà míì wọn ò fẹ́ràn onítọ̀hún, so kò sí nǹkan tó lè ṣe. Even ìgbà míì tó bá tiẹ̀ nice náà, wọ́n máa ní ṣé ó ń show off ni, ṣé òun nìkan ni, ogun òun nìkan náà tún wà nínú ẹ̀. And sometimes being nice is just in you. Èèyàn ò lè force anybody láti wà nice. It's just in you. It's your genetics thing that is just in you pé o fẹ́ nice. Kì í ṣe pé o fẹ́ nice torí pé nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ. Kì í ṣe pé o nice nítorí pé nǹkan tí o fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹlòmíì náà ó lè wà nice o torí pé wọ́n fẹ́ gba nǹkan kan nígbà yẹn. Tó bá dẹ̀ ti gba nǹkan yẹn tán, wọn ò ní wà nice mọ́. But àwọn míì, they are just naturally nice people. Wọ́n wà compassionate, they are kind, they are loving people. But torí pé a fẹ́ wí àwíjàre, kì í ṣe pé ká dẹ̀ jẹ́ kí itọ́ kó gbẹ lẹ́nu wa. Just be nice because o kàn nice ni, but don't be nice and let people take advantage of you. Don't be nice and let people walk over you. Don't devalue yourself because o fẹ́ nice. Know your worth. Don't expect anything from anybody torí pé you want to be nice or you are a nice person, because sometimes people see your being nice as weakness. Ẹlòmíì máa rò pé, "Ah, she's a weak or he is a weak person." No, some people are just naturally nice because it's in them. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, àkàndá èèyàn ni wọ́n. But a lot of times, people will take you for granted. Àwọn ló nice, ọ̀dẹ̀ ni, àpà ni, ó nice. No, be nice ìyẹn ò mean pé kíyàn stupid. Be nice, but don't be too nice, because when too much of anything is not good. Because when you are too nice, people will walk over you. Then learn how to say no. There is always a limit to human endurance. Tí àwọn èèyàn bá fẹ́ take being nice of you for granted, shift your nice from that people. Be nice to other people. When people that you are nice to, whether they are family members, co-workers, friends, tó rí worth ẹ, shift it, separate yourself from them. Even in the Bible, gbàtọ́ Ọlọ́run bá Pharaoh sọ̀rọ̀, ó ní, "Let my people go." Let those people go from your life, but don't let people teach you not to be nice. And don't expect anything. Tí o bá ti expect anything from being nice, that's a business transaction. It's not in you anymore. Just be naturally nice to people, but don't let people walk over you, and don't let anybody take you for granted. Just learn how to say no sometimes, because tí o bá mọ no sọ, a lot of people wọ́n máa Ṣèyàn bí ìdọ̀tí, wọ́n máa take you for granted, wọ́n máa búyàn lẹ́yìn pé a ò rí ọ̀dẹ̀ ní òpònú ní, ah, it's just showing off. Then ogun ṣóun nìkan náà ni. If you are nice to everybody, àwọn kan tún máa bínú pé ah, ṣóun nìkan ni. Ìyẹn another ogun nìyẹn, ogun ṣóun nìkan ni. But ìyẹn ò mean pé kíyàn má wà nice, but just know your limit. If you have ₦1,000 ńsìn, o ò lè fi 800 tọrẹ ń bẹ̀. Ìyẹn ò dẹ̀ ń ṣe nice mọ́, stupidity dẹ̀ nìyẹn. But if you have bí 1,000 tó fún yàn 200 ń bẹ̀, it's even more than 10% tithe tó ní ká máa dánú Bible. That's enough. Save some money for yourself, for your family, àwọn tó appreciate ẹ. Don't depreciate yourself to be nice to others, because ẹlòmíì ò ní rí. They will never see you because they see you as a competition. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fi gba kanra. Torí èèyàn nice ni ò mean pé kíyàn dẹ̀ stupid mọ́, or be nice torí o jẹ́ Christian, káwọn èèyàn máa fi ìdọ̀tí lọ ẹ̀. No, ẹnu èèyàn ni wọ́n máa fi ń kọ nǹkan tí èèyàn fẹ́ àti nǹkan tí èèyàn ò fẹ́. But má yẹ kí èèyàn kó ẹ láti máa ṣèkà. Má jẹ́ kí èèyàn kó ẹ láti máa ro nǹkan burúkú sí ọmọlàkejì ẹ, because all those things ó máa ń heat yàn up, ó ló máa ń fa àrùn síyàn lára. Ìgbà míì náà kò kí ń jẹ́ kí àdúrà yàn gbà tí wọ́n bá jẹ́ ìka ènìyàn, because ó lè máa ṣèkà sí kó máa gbàdúrà pé kọ́lọ́run bless ẹ. Ọlọ́run ń bless irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ń bless ìka ènìyàn, àgàgà àwọn tó mọ̀ mọ̀ láti máa ṣèkà. Just be nice to people. Treat everybody like you wanted to be treated. Ṣe dáadáa sọ́mọlàkejì ẹ. Àwọn tó ń lọ́mọ láyé yẹ, ṣe dáadáa, because èèyàn mọ bí táwọn ọmọ èèyàn ń lọ. A lot of us, àwọn ọmọ wa, wọn ò gbé lọ́dọ̀ wa. Ẹlòmíì Amẹ́ríkà ló wà, Nàìjíríà làwọn ọmọ ẹ̀ wà. Ẹlòmíì Amẹ́ríkà ló wà, London làwọn ọmọ ẹ̀ wà. Ẹlòmíì London ló wà, ló ń gbé, Amẹ́ríkà làwọn ọmọ ẹ̀ wà. Àwọn ọmọ mi Nàìjíríà. Gbogbo nǹkan tí wọ́n bá ṣe láyé ló lẹ́san. A lè fi nǹkan pamọ́ fáwọn èèyàn, but a lè fi nǹkan pamọ́ fún Ọlọ́run. Whether you are nice ní gbangba, whether you are nice ní kọ̀rọ̀, kò sí nǹkan Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣe búburú náà ní gbangba, tó ṣe búburú ní kọ̀rọ̀, Ọlọ́run rí gbogbo ẹ̀. Ọlọ́run máa pín karma, kò gbàgbé ilé anybody. But just be nice to people. Be nice to yourself too. Don't put anybody above you. Fly. First love yourself. Tí o bá kọ́kọ́ tọ́jú ara ẹ, wàá lè tọ́jú ọmọlàkejì ẹ. Gbogbo nǹkan tó yẹ kíyàn ṣe fúnra yàn, kíyàn ṣe, because a lot of times tí inú yàn ò bá dùn, ìgbà yẹn ni èèyàn kì í fẹ́ kí inú ọmọlàkejì òun dùn. But tí inú yàn bá dùn, naturally èèyàn máa fẹ́ kí inú ọmọlàkejì òun dùn. You applaud for achievement others because you are achieving things too. You are happy within yourself. And a lot of times, owó kọ́ ni inú dídùn. A lot of people, wọ́n ní owó láyé yìí, wọ́n inú wọn ò dùn. Ẹlòmíì ìwọ̀nba ló ní, inú ẹ̀ dẹ̀ dùn because ó cut coat ẹ̀ according to material, kí n tẹ̀ ń ṣe size mọ́ tó ní. So ẹ jẹ́ ká ṣe dáadáa. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé o. Kí Ọlọ́run Ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jú ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.